Káàbọ̀ sórí àkọ́tún ètò Iyọ̀ Ayé lórí móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí Ìyàgànkú ní ìlú Ìbàdàn. Ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ tí mo bá ṣe máa ń ṣe lórí ètò yín, ètò wa, ètò Iyọ̀ Ayé, níbi tá a ti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn obìnrin tí wọ́n dáńtọ́, àwọn obìnrin tí wọ́n wuyì, àwọn obìnrin tí wọ́n ṣe é mú yangàn láyìíká àti agbègbè ibi tí wọ́n wà, tó jẹ́ wípé àwọn náà lámìlaka látàrí gbogbo àwọn ìrírí, látàrí gbogbo kùdìẹ̀kudiẹ tí wọ́n sì dìde náà, látàrí gbogbo ohun tí wọ́n dojúkọ láì jẹ́ kí ìdojúkọ wọn kí ó tẹ̀ wọ́n rì. Ìdí nìyí tí a ṣe gbé ètò Iyọ̀ Ayé kalẹ̀, nítorí àwa obìnrin kó lè jẹ́ ìwúrí fún àwọn ẹlòmíì ni mo ṣe máa ń sọ lórí ètò yìí wípé ẹni tó bá tàn láì ní ìtàn, irú wọn ni kì í pẹ́ tán. Gbogbo àwọn tá à ń rí níwájú tá à ń rí lẹ́yìn kùlé wa, tá a máa rí pé ah, obìnrin yìí ó délé ó bẹ́bà ni, ó délé ó bọ́lá ni, ọ̀pọ̀ nínú wọn náà ló jẹ́ wípé ah, ká tó gòkè ojú rí tó. Lórí ètò Iyọ̀ Ayé, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Adùnọlá Ọlábọ̀dé lórúkọ tèmi o. Ẹ pẹ̀lú bó ṣe wá jẹ́ pé ẹ ti wà níkàlẹ̀, ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe lórí ètò yìí pé ká tó ṣe àfihàn àlejò wa nínú kulu, a kọ́kọ́ lọ sókè lọ́hùn-ún láti lọ ṣe àfihàn fọ́nrán eléyìí tí yóò fún wa ní àwọn nǹkan kan, ìwòye kankan nípa irú àlejò tá a bá gbé wá sí orí ètò. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tá a bá padà dé ká wá bọ́ sínú ètò Iyọ̀ Ayé ní àkọ̀tun nísàn-án. Mo kí yín, ẹ kú kàlẹ̀ o. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Tá ní àlejò mi, ẹ jẹ́ ń ṣàfihàn wọn láì ní gbára wa ní àkókò. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ máa kúlé o.
Àlejò mi, wọ́n á dárúkọ wọn fúnra ra wọn. Wọ́n jẹ́ ẹnìkan gbòógì tá a mọ̀ dáadáa nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá dé Abẹ́òkúta, ẹ máa bá wọn. Àwọn eléyìí wọ́n ṣe é mú yangàn wípé obìnrin ò gbọ́dọ̀ tẹ̀tì. Ẹ bá ń dárúkọ yín fáwọn aráalé.
Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí pé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ọ̀tọ̀ ní ti Tọ́lú.
Ẹ ti dá wọn agbóhùnsáfẹ́fẹ́ mọ̀.
Alẹ́ ọ̀tọ̀ ní ti Dominion TV tí mo rí yìí.
Ah, Olúwa o.
Honestly speaking, I'm so impressed. And just like you too, you've been doing well. Anyway, Gẹ́gẹ́ bí ìbéèrè yín, orúkọ mi a máa jẹ́ Yétúndé Ọmọlọ́lá Àìṣídà, àbí kí n pè báyìí pé Ambassador Mrs.
Ṣeun.
Yétúndé Ọmọlọ́lá Àìṣídà. Ambassador Mrs. Yétúndé Ọmọlọ́lá Àìṣídà lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun. Ipò wo lẹ dì mú nínú ẹ wà nínú ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àbí kí n sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi dárúkọ ẹgbẹ́ ibi tẹ́ ẹ wà.
Association of Nigerian Broadcasters lórúkọ ẹ̀ ń jẹ́, tá à ń pè ní AMBROD.
Àti di ẹgbẹ́ yìí gan-an ni máa ti bẹ̀rẹ̀ ìbéèrè mi lọ́wọ́ àlejò mi. Di ẹgbẹ́ yìí gan-an ni. Láti ọdún tí mo ti mọ̀ pé àlejò mi tó jẹ́ ẹni takuntakun nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti káàkiri ní ilẹ̀ Nàìjíríà, ipò kan mo mọ̀ pé ẹ máa ń dì mú láwọn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ bá wà. Ó máa ń wá jẹ́ ohun tó máa ń wà, kí ló dé ipò yìí, ipò yìí, ipò yìí, béèyàn ò bá dáa tó dáńtọ́, kò yẹ kó máa dipò yìí mú. Ipò kíni àti pé kíni ìdí tó fi jẹ́ pé ipò yìí gan-an lẹ máa ń dì mú?
Kó tó di pé a bọ́ sí Association of Nigerian Broadcasters, a ní ẹgbẹ́ tá à ń pè ní Freelance and Independent Broadcasters of Nigeria, which is FIBAN. Mo mọ̀ pé ipò akọ̀wé náà ni mo dì mú bẹ́ẹ̀ yẹn náà. Nígbà tá a dẹ̀ tún sún, tá a tún sún sí AMBROD, igbákejì akọ̀wé náà mo tún wá dì mú.
Kí lẹ lérò pé àwọn ẹgbẹ́ yìí máa ń rí tí wọ́n ṣe wò pé ẹ̀yin lẹ lè ṣe àwọn ipò yẹn?
Mo sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, mo ní preparation, preparedness, preparation.
Téèyàn bá ń gbáradì.
When is met with opportunities, òun là ń pè ní success. Kò dẹ̀ sí nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ tó dédé máa ń ṣẹlẹ̀. No, tá a bá ń wá pé ká kọ̀wé, bọ́ bá jí mi láti ojú oorun, ìwé yìí náà ni. Ẹ bá wá, ẹ gbogbo ibi tó bá ti wá, ẹ lè ṣaláì rí pé èmi àti ìwé yìí náà ni láti kékeré sí ni, láti kékeré ni o.
Ṣe ò pé láyé ọjọ́ òun, àwọn tẹlifíṣàn oní ẹ̀ tó máa ní igi lẹ́sẹ̀ tá a máa padé, tá a máa sílẹ̀ Bẹ́ẹ̀ ni.
Onípípadé. Tá a lè ṣí.
Mo wá rántí gbà yẹn pé àwọn agbóhùnsáfẹ́fẹ́, mo sì rántí dáadáa pé tó bá ti ń ka ìròyìn, màá gbé tábìlì mi àti iṣẹ́ àsíwájú ẹ̀, màá mú pépà, màá gbé dictionary sẹ́gbẹ̀ẹ́, màá máa nǹkan tó bá ń sọ yẹn, màá máa kọ àwọn ọ̀rọ̀ yẹn sílẹ̀, màá lọ máa wò nínú dictionary. So láti kékeré pé èèyàn ń kọ̀wé o, ẹ́ kò sí, mi ò tí ì rí. So mo rò pé yẹn náà la gbé títí títí tí even wàtà wà nínú, I mean, community tí mo tá a kọ́lé sí náà, nǹkan tó fi ṣàwárí mi náà ni, nǹkan tó fi ṣàwárí mi, ẹgbẹ́ yìí náà, akọ̀wé yìí náà ni, akọ̀wé yìí náà ni. A tún wà nínú ẹgbẹ́ àwọn àgbẹ̀ kan. Gbàtà tún débẹ̀, bó tẹ̀ jẹ́ pé mo tún sá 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 sá, ẹ̀hẹ́, ẹ̀bùn yẹn náà ṣe kí ni, ó tún ṣàwárí mi. So mi ò lè sọ ju bẹ́ẹ̀ yẹn lọ pé ó dà pé ẹ̀bùn àtọ̀run àti àmútọ̀runwá ni, kì í ṣe nǹkan tí àyàbá bẹ́ẹ̀, nǹkan tí mo lè sọ nípa
Àmútọ̀runwá ni. Ẹ̀ torí pé ó jẹ́ àwọn nǹkan tí èmi fúnra mi ṣàkíyèsí ẹ nínú ìrìn àjò yín gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ ló ṣe jẹ́ ìbéèrè àkọ́kọ́ tí mo béèrè. Inú mi wá dùn pé nínú ìbéèrè tí mo béèrè, ẹ mẹ́nu bà ìgbà tẹ́ wà ń kékeré.
Bẹ́ẹ̀ni.
Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo lẹ lọ? Ta ni Yétúndé Àìṣídà?
Ẹ ṣé.
Báwo ni àwọn òbí yín, ayọ̀pá abo ni wọ́n ti ṣẹ̀ wá? Àwọn ilé ẹ̀kọ́ wo lẹ lọ, ilé ẹ̀kọ́ girama tó fi mọ́ ilé ẹ̀kọ́ gíga? Ẹ jẹ́ á mọ̀ yín dáadáa.
Ẹ ṣe, àtọkùn. Yétúndé Ọmọlọ́lá Ìṣìdá máa jẹ́ Yétúndé Ọmọlọ́lá Òsínì. Mo lọ sí iléèwé Anglican Primary School, ìyẹn ní ayé free education tí kò tíì sí, I mean, ní àbí kò tíì àsìkò yìí, ayé àwọn free education, ayé àwọn Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. So I was there, Anglican Primary School yẹn, fún ọdún 3 kó tó di pé free education dé, tó wá ní pé ká padà sílé, pé kó ní kálukú máa lọ sí school tó wá ní tòsí ilé ẹ̀. So òun ló jẹ́ wá gbé mi lọ sí Pastor Adégbóyèga Memorial Primary School. So láti bẹ̀ yẹn, mo ti lọ sí Comprehensive High School. Láti bẹ̀, mo ṣiṣẹ́ ọdún 2 kí tó gain admission sí Plateau School of Accountancy Management Studies ní Jos. Nígbà tí mo kúrò ńbẹ̀, torí mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ gan gan, so láti ibẹ̀ yẹn mo lọ sí, mo ṣe àwọn courses kan, I mean, Chartered Institute of Bankers. Yes, I think I did it. I had PE1 then. So from there, mo lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University náà ń pè sí, àbí nígbà yẹn Ogun State University ni. And kó tó di pé mo lọ náà, mo fi diploma ni mo fi wọ Lagos State Cooperative Finance and Investment. Láti bẹ̀, I was the finance assistant before I rose to finance executive. So ibẹ̀ yẹn ni mo ti gbà lọ sí Ogun State University yẹn. So Ogun State University yẹn, nígbà tí mo ṣe tán, mo lọ serve, mo serve ní Union Bank ní Agége branch nígbà yẹn. Ìyẹn náà ó lead sí kankan tí mo fi di èrò International Paint for West Africa ní Ọba Akran Way. And from there, tí wàá rántí dáadáa, láti IPWA yẹn, mo ti bẹ̀yẹn rí àwọn iṣẹ́ mẹ́rin kan. Kí tó lọ síbi pé mo rí iṣẹ́ yẹn, tí mo máa ń fẹ́ gba àwọn èèyàn níyànjú pé àní ìwọ ṣáà máa ṣe nǹkan kan, ìwọ ṣáà máa tẹ̀síwájú, má tẹ̀tì o. Èèwọ̀ ọbẹ̀ ni pé kò tẹ̀tì.
Ṣáà ti má ṣọ̀lẹ.
Ìwọ ṣáà máa, kò sí nǹkan náà, kò sí ifá, mi ò tí ì fẹ́ rí field náà tó yẹ pé mi ò lè ní input tèmi níbẹ̀, because mi ò kì í dúró.
Dúró dáadáa ńbẹ̀.
Gbogbo owó tèmi máa ń pa láyé tèmi, ẹ̀kọ́ lèmi fi máa ń wá. Ní Lagos State Cooperative Finance and Investment yẹn, wọ́n fún wa lórí ọ̀fẹ́. It's about 4,000 cooperative societies in Lagos State then, and owó tí máa ń gbà, as I have a driver to myself, owó tí mo máa ń gbà yẹn, wọ́n fún wa lórí ọ̀fẹ́ because it's loan. Wọ́n máa ń jẹ́ ká gba loan, wọ́n máa ń fún wa ní àwọn ẹ̀tọ́ bẹ́ẹ̀ yẹn. Èmi gba loan tèmi, èmi ò fi àwọn ẹgbẹ́ mi kọ́lé, wọ́n ralẹ̀. At that time, I'm talking of 1990s, 1990 precisely, because I was, okay, 1992, because mo ṣe diploma for 90, mo wá ṣe IT, mo wá ṣe bẹ̀ tí mo dẹni tó gbaṣẹ́ síbẹ̀. So while everybody wọ́n gba owó tó lọ fi ń ralẹ̀, èmi ò gba owó ralẹ̀ o. Mo fi lọ sí Ogun State University yẹn, mo hà dẹ̀ mọ́ tí mo fi lọ. So ibẹ̀ yẹn, mi ò kì í ná salary mi. A ní cooperative society, ó wà ní Chevron, ó wà ní Texaco, ó wà ní Total. If I'm talking of 4,000 cooperative societies in Lagos State. So bí ìgbà tí èèrà inú ṣúgà, mi ò ná salary mi. Everywhere you go, àwọn Etí Ọ̀sà local government ní ifá, ibẹ̀ yẹn mo ti rí ẹja. Mi ò mọ bí mo fẹ́ sọ, ó dà pé end to end, ewu tí mo jókòó sí síbi tí mo wò lọ́kàn yìí, ẹja, ibẹ̀ ni mo ti rí àwọn ṣàtọ́ fi machine engine tó fi ń gé. So what I'm saying in essence is, mo ṣáà mọ̀ pé At a point, mo ṣáà ń tẹ̀síwájú, mi ò ṣáà dúró, mi ò ṣáà dúró, mi ò ṣáà dúró.
Ẹ ṣáà ń tẹ̀síwájú láti ìpele kan sí ìmíì.
So ìgbà tí mo ṣe tán níbẹ̀ yẹn, I now like, okay, from International People for West Africa, I realized that I need to move forward. Ibẹ̀ ni mo gbà lọ sí Consulate of Hungary. I worked there for a few years too, and from there I ended up, I work with Falana and Falana Chambers. That's àtọkọ àti ìyàwó, ọkọ ni Falana, ìyàwó náà Falana, Fẹ́mi Falana àti Fúnmi Falana. So from working there, you see me pé mi àtàwọn lọ́ọ̀yà bí ìgbà five and six ni.
Kódà ẹ gbogbo àwọn ibi tẹ́ ti wá lẹ̀ ṣiṣẹ́ yìí àti gbogbo àwọn ibi tẹ́ bóyá ẹ ṣiṣẹ́ owó ni àbí bóyá ẹ̀kọ́ tẹ́ ẹ lọ kọ́, kò tí ì sí kankan tó ní í ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bó o lẹ ṣe déèdì ìgbóhùnsáfẹ́fẹ́?
Ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ ṣeun, ẹ ṣeun atọ́kùn. Ẹ ti rí mi béèrè. Mo ní pé inú àwọn, mo ní àtinú ẹ̀jẹ̀ ni. Ẹ rántí pé mo sọ pé máa gbé bẹ́ẹ̀ ni, láńtà ni mo fi máa ń kàwé tẹ́lẹ̀
Nígbà tẹ́ wà ń kékeré, kí ló dé tẹ́ wá padà lọ kẹ́kọ̀ọ́ ń pa rẹ̀? Bó o lẹ tún ṣe wá bára yín díẹ̀?
Mo mà wá dúpẹ́ fún béèrè tẹ́ béèrè yìí. Kí ló ṣẹlẹ̀ tí mo fi béèrè ni pé mo ní shop. So láti bẹ̀rẹ̀, tí bá ti ràwé, mo máa ń kọ date ìwé tí bá rà sí ẹ̀yìn ẹ̀, mo máa ń kọ date exactly. Ìgbà tó pé 20 ọdún tí mo ti ràwé, there is this book on introduction to journalism. Ìgbà tó pé 20 ọdún tí mo ràwé yẹn ni mo find ara mi ní International Institute of Journalism. Kí ló, báwo mo ṣe find ara mi bẹ́ẹ̀? A particular client, èèyàn kan ń ta oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ shop mi. I have a very big shop. So ẹni yẹn is a journalist. Ó wá jẹun, ó wá ní ah, ó wá ra oúnjẹ, ó wá ní ah, òun like shop pé madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe permit òun láti jẹun ní nínú shop, torí pé shop tèmi fine ju ibi tó ti ra oúnjẹ lọ, shopping complex ni.
Nínú ṣọ́ọ̀bù tiyín.
Ah, ó ní kí ló fi ń ṣèyàn, ẹ wọlé, ẹ jókòó. Ẹni yẹn he was dressed in white and black. So at the time he now said, ah, bàtà wá jẹun tán, àwa sọ̀rọ̀ mi nǹkan tá a sọ débi pé journalism. Ah, ó wá ní, ó wá ju ibi tí IIJ wà fún mi ní ah ẹ before that IIJ, gbà tí mo parí shop yẹn, mo láti gbé fún yàn kan mo fi gba iṣẹ́. Mo gba iṣẹ́ kan ní Smart Foods, and láti ibẹ̀ yẹn mo bá wọn manage àwọn NGOs kan. So gbà tó wá sọ bẹ́ẹ̀, mo wá trace college yẹn lọ and I got it. Ẹni yẹn gan dẹ́ni àti tó bá ń wò mí báyìí, kò mọ̀ pé èso tó so gbà yẹn kò mọ̀ pé mo pàpà lọ.
Bóyá ẹ padà lọ.
So at the end of the day, I got there. Èmi ṣá, gbogbo class wa lọ láyé yìí, èmi mo máa ṣá ń dàgbà jù láàrin àwọn obìnrin. Gbogbo wọn wà mí, wọ́n tí ì máa rí, wọ́n tí ì ṣe kíní kan. So I got there, at least mo rántí Alhaji Bolaji Karim, he was one. So everything was nǹkan kan ṣáà lead sí nǹkan kan. Àwọn ọmọ ẹni wá jẹ́ kí n mọ̀ nígbà tó mú ìwé yẹn wá ní, ah, ẹ wo mummy o, ẹ wo mummy, 20 years, 20 years mummy ti ràwé yìí. So àlá yẹn padà wá. Yes, that was the course I wanted to go for tí mo wá fi lọ fún banking and finance. It wasn't Yes.
Ìyẹn nílé ẹ̀kọ́ gíga.
So torí pé kò kí ń ṣe course mo fẹ́ lọ fún, mo dẹ̀ máa ń like ẹ̀kọ́ tó nígbà tí mo dẹ̀ ti bára mi báyìí, that's why I started enrolling for Chartered Institute of Bankers and I moved on to National Nigeria Institute of Management. Tèmi ṣáà ní pé mi ò ṣáà ní dúró. I will just keep moving, I will just keep moving. So tí bá lówó ju báyìí náà lọ, tí bá lọ kó gbogbo ìwé mi, tí bá bẹ̀rẹ̀ sí course oye tí mo rà, mo fi ipò yẹ kí n ti kọ́ Cocoa House. So that was just the issue, and that was how I found myself, and I didn't even wait omi ìtúdúró. Ìgbà tí mo fẹ́ lọ ṣe masters mi ní UI, IIJ yẹn, wọ́n nínú form tá a máa fill, wọ́n ò fi IIJ sí, but I is affiliated to University of Maiduguri, so ẹlẹgbẹ́ pé University of Maiduguri ni mo lọ. So wọ́n wá gbàtà wá fi form yẹn, á wá débì kan, kò wá lọ mọ́. Ẹ̀dẹ̀ pé tẹ́ ẹ̀ bá parí page kan, ẹ̀ lè lọ sí another page. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi yẹn is also a journalist, ó ti dolóògbé lẹ́nìí, kọ́lọ́ bá mi fọ̀run kẹ́. So àjọ fẹ́ apply sí àjọ apply sí UI yẹn ni. Àwa débẹ̀, ah, ó wá ní òun ò èmi wá ní, ah, ṣé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, engineer friend of mine tí mò ń fi fọ́ọ̀mù yẹn ní ọ̀dọ̀ wọn, wọ́n wá ní, ah, ẹ jẹ́ ká lọ University of Maiduguri náà. Bá ṣe wá lọ, bó ṣe wá lọ nìyẹn. To the glory of God, batches mẹ́ta la fi ṣe exam yẹn lẹ́ẹ̀mẹ́ta, I mean in a day. Lagos center wà, Port Harcourt center wà, Ìbàdàn center wà, which is UI. Ṣẹ́rí kò funny rárá, because at that point in time mo ṣáà rí pé paper and pencil yẹ kéèyàn lọ fún, but Ìbàdàn yẹn, CBT ni wọ́n fi ṣe. So ibi tí mo ṣáà ti wá, tí mo ṣáà ti feel tó ti lọ, so ṣẹ́rí exam yẹn sọ ní agbára débi pé at least I got about, is it 56% bí mo ṣe wọlé nìyẹn. Ẹnì kejì mi yẹn ò wọlé because 40 ni wọ́n gbà. So at the end of the day, ẹ jẹ́ sọ kí ni, torí ó funny gan, mo dẹ̀ fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Ṣe pé àwọn ọmọ Gen Z yìí, kí ló ṣẹlẹ̀? CBT, I wasn't that good with CBT.
Nígbà náà.
That was the first time ever tí mo ṣe exam tó jẹ́ CBT. So mo dẹ̀ mọ ọjọ́ orí tí mo fi wá, mo dẹ̀ mọ nǹkan tó wà at stake. So kọ̀mpútà yẹn, which is nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ kan tó ń kọ exam sí o, ló bá stuck.
Dẹ̀ pé time dẹ̀ ń lọ. Ah, ọmọ ẹ̀yẹ́, mo mọ ọjọ́ orí àkọ́bí mi náà. Mo ṣe pariwo nìyẹn pé ẹjọ́, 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 ẹjọ́. Ah, wọ́n ní madam, ẹni sùúrù àwọn, mo ní ẹni sùúrù báwo? Mo ní kiri kan is 1 hour.
Time ń lọ.
Yes, na 60 seconds make 1 hour. I said, look at it, the thing is sticky. You are telling me they go to write exam, we dey write it there that my system Ipò hang.
My system.
Ṣé ní ariwo tí mo pa yẹn, bí wọ́n ṣe ṣùrùbọ̀ mí nìyẹn ní wọ́n bá mi sort it out.
Wọ́n tètè wá nǹkan tó ṣe.
Bí mo ṣe bọ́lọ̀ ṣe ràn mí lọ́wọ́ nìyẹn tí mo parí exam mi. So mo ṣì ní time, mo sì tún go through it. Ṣé láwọn ọmọ Gen Z tọ́jú kò tó ṣe ìwò tó ń dẹ wọn yẹn ó ṣe ní Ah, ó yá, kí báwo lọ ṣe bẹ̀rẹ̀ sí pariwo ni èmi ṣáà ti lọ kọ́nà tó ṣe kíni, kọ́nà tó di, èmi ti bá tèmi lọ.
Wọn ò ní mọ bóyá ẹni tó fẹ́ pè.
So bí Ọlọ́run ṣe ṣe ìyanu nìyẹn. Ṣé níjọ́ tí mo gba admission letter yẹn, I was so impressed, I was so happy with myself that mi mọ̀ tí mo lè sọ, torí mo láwọn tó ní fọ̀tọ̀ lẹ́ẹ̀kan tó lórúkọ nìbàdàn yìí, wọn mèkẹ́ o.
Ẹ jẹ́ n wá bi yín ní ìbéèrè yìí nítorí ìjọba àkókò wa, torí abala méjì ló yẹ kí n fi béèrè ìbéèrè yìí, ṣùgbọ́n bó ti ń lọ tó ń dùn yẹn, mi fẹ́ gé bẹ́ẹ̀ ni a ti mọ̀ wípé sọ̀rọ̀ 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 a lè fẹ́rù ẹ̀kú.
Yes, ma. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá o.
Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ lọ, tẹ̀ ń kọ́ mọ́ra wọn yìí, ẹ mo mọ̀ pé bí àkókò tá a wà yìí náà, ẹ tún ṣe ń kẹ́kọ̀ọ́ tí ò dẹ̀ sú yín.
Mo tún ti wà ní College of Broadcasting. Mo tún láti lọ after masters, mo tún lọ sí College of Broadcasting.
Báwo ló ṣe rọrùn fún yín pẹ̀lú àti manage ẹ̀ pẹ̀lú ilé? Torí mo mọ̀ wípé obìnrin tó dáńtọ́ ní inú ilé.
Ẹ ṣé
Báwo ló ṣe rọrùn fún yín láti máa gbọ́ gbogbo ẹ̀kọ́ tí kò sì dín kan lọ́wọ́?
Ẹ ṣe, àtọkùn. Ṣe there is what you call determination in life.
Ìpinnu.
Ìpinnu yẹn ní agbára o. Láti ọ̀run, láti bẹ̀rẹ̀ ayé mi pẹ̀pẹ̀ ni mo ti fẹ́ da agbóhùnsáfẹ́fẹ́, láti bẹ̀rẹ̀ ayé mi pẹ̀pẹ̀pẹ̀. So whatever that is worth doing at all is worth doing well. Mo wá dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. I'm also a pastor. I'm a full time pastor with the Redeemed Christian Church of God. So ọkọ mi náà, àwọn náà accountant ni wọ́n, àwọn náà dẹ̀ tún jẹ́ olùṣọ́ àgùntàn. But what I'm saying is pé téèyàn bá ti ní ìpinnu, mo dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tó fún mi, because my husband is, when it comes to a kind of motivating one, ah, ẹ gbá mi gbé fún wọn.
Ẹ mọ̀ ṣeun o, daddy wa, inú wa dùn.
Ẹ bá mi gbé fún wọn.
ara wa Yá, á gbé fún yín, wọ́n ní á gbé fún yín.
Ẹ bá mi gbé fún wọn.
Ẹ yínníyínní kẹ́ni ó lè ṣe mí. Èmi máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọkọ wọn tí n bá gbé wá sórí ètò.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí ọkọ àwọn míì ní ń fà wọ́n sẹ́yìn tí wọn ò ní jẹ́ kí ìlérí gan ó ṣẹ. Á dúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ rírì yín ṣe.
Àwọn lọ́sọ̀wọ́ masters mi. Bí mo ṣe wà yìí, masters yẹn mo jáde pẹ̀lú MPhil PhD. So I had just three papers to go for my PhD, and this man is always there. Kí ló tún kù? I understand? Kí ló tún kù? I said, ah, ṣé mo, and if I have to tell you, this is about, if I'm not making mistake, that's going to 27 years in marriage. And if I tell you that 27 years in marriage, àti ìfìgbà kan jọ dúró báyìí pé a lo oṣù 3 together as bí ọkọ àtìyàwó. And I produced three graduates. Àti ìfìkan gba, I mean, my first daughter now, she started her work 2018, if I'm make èní gan lọ́jọ́ òbí ẹ̀. So àti ìfìgbà kan báyìí pé ọkọ àtìyàwó wa ló a lo tábà àmọ́ láti nígbà tí àwọn ọmọ wa kékeré máa ń kó wọn tó wọ́n máa ń gbé wọn travel gan sí now out of the country.
Kí lorúkọ ọmọ yín tẹ ló ń ṣọjọ́ ìbí lónìí?
Wọ́n máa ń gbé wọn káàkiri. Olúwatìmílẹ́yìn Priscilla Aishida.
Arábìnrin Olúwatìmílẹ́yìn Priscilla Aishida, a sọ wípé ẹ kú ọdún òní o, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ìkànnì Dominion, a sọ wípé àṣeyí ṣàmọ́dún lórúkọ àwọn aláṣẹ àti olùdarí ìkànnì Dominion móhùnmáwòrán wa. A sọ wípé àṣeyí ṣàmọ́dún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ láyé.
Jésù.
Ẹ jẹ́ wá kúrò lábẹ́ra ẹ̀, torí ẹ̀yìn ó ṣeé ṣe kó jẹ́ pé torí pàlejò mi jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo fẹ́ kí àkókò òwe, abala òwe kó lọ. Èmi ó béèrè abala òwe, kò nílò ká tún lọ sí òkè lọ́hùn-ún mọ́. Abala òwe làá lọ ní tààràtàrà. Máa bí ní òwe mẹ́ta pápápá, ẹ̀yin náà á tún wá sọ òwe mẹ́ta yìí sì parí ẹ̀ fúnra yín. Wọ́n ní yínníyínní, ẹ parí ẹ̀.
Ká lè ṣe mí ni.
Ẹ sọ dáadáa, torí mo ti sọ lórí ètò yìí ńgbà tá à ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Ẹ sọ dáadáa.
Yínníyínní ká lè tún ṣe mí ni.
Ẹ̀dà mo fún yín bẹ́ẹ̀, wọn kẹ́ni ó lè ṣe mí.
Kẹ́ni ó lè ṣe mí.
Wọ́n ní àgbà wàá búra.
Bẹ́ẹ̀ ò bá ṣe ọ́ rí.
Àgbà wàá búra bẹ́ẹ̀ ò bá ṣe ọ rí. Ìbéèrè kẹta tí máa bí yín, wọ́n ní ilé làá wò Ká tó sọmọ lórúkọ.
ká tó sọmọ lórúkọ.
Yá, òwe mẹ́ta kẹ́ ẹ sọ, kẹ́ ẹ sì parí ẹ̀ fúnra yín.
Ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́, bámi náà ọmọ mi kò dénú ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ó kọ ẹyọ kan.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Ok, bóyá kí dẹ̀ mú látọ̀dọ̀ yín wá. Báwo ni fẹ́ sọ báyìí? Ok, ilé làwọn kà tó sọmọ lórúkọ àbí?
Rárá, ẹ má tún sọ.
Ó dà, ẹ má bínú. Ah, ó sápá mi lórí ni o. Mo mọ̀wé gan o. Ah, mo mọ̀wé gan o.
Ẹ tí ẹ gbọ́dọ̀ má mọ̀.
Ẹ yá mi lẹ́yọ kan.
Ah, tí n bá yá yín, owó lẹ́ẹ̀ fi san o.
Ah, Ọlọ́run o, ẹ yá mi lẹ́yọ kan.
Tí n bá yá yín owó.
Mi gbọ́dọ̀ gbàgbé o. Ah, ok, ẹ jẹ́ ṣe báyìí. Kókókó àpáta ó mà sàn ju kákáká ìrókò lọ.
Bẹ́ẹ̀ni.
Kókó àpáta kàkàkà ìrókò lọ.
Ó sàn ju Kò sí.
Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn obìnrin tó ń wò wá, àtọkùnrin míì náà o lè rí múnú ẹ̀, ẹ bá mi gbà wọ́n ní ìmọ̀ràn. Ìmọ̀ràn tí mo fẹ́ kẹ́ ẹ bá mi gbà wọ́n, ẹ mẹ́nu bà nǹkan kan wípé àwọn ibi tẹ́ ẹ ti máa ń lọ kẹ́kọ̀ọ́ sí, ó máa ń ṣẹlẹ̀ wípé ẹ̀yin lẹ máa ń dàgbà jùlọ nínú kíláàsì.
In fact, ní University of Ibadan, fún mi ní award female, the most outstanding female.
Ẹ wá jẹ́ kí n bi yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wá, àwọn ọmọ wa tó wà ń tà ń sìn yìí, ẹlòmíì àti torí pé, "Ah, mo ti dàgbà jù, mí máa lè kọ́ṣẹ́ o." Á wá torí ẹ̀, á wá jókòó sójú kan. Ẹ bá ń gbà wọ́n ní ìyànjú.
Ẹ̀yin ọ̀dọ́ mi lóbìnrin àti lọ́kùnrin o, ẹ fẹ́ gbọ́, kò sí kankan tó useless o, kò sí kankan. Every opportunity tẹ́ bá ti ní, ẹ jọ̀ọ́, ẹ make sure pé ẹ utilize ẹ. Ọwọ́ wa yìí, bí either you like it or not, kò sí nǹkan tó bá fi ṣe tó ní padà wá jèrè ẹ̀. Either is skills, either is ẹ̀kọ́, káì wọ́n má ṣàtẹ̀tì kó má bàa dàda adágún odò tó máa rùn. You just have to keep moving. Ní ìjẹta yìí, a ṣe International Peace World Peace Day. I am an ambassador. I was given an appoint, I mean, an ambassadorship pẹ̀lú Institute of Global Peace Conflict Management. I kíni àwọn kan tí mo ti ṣe over time, òun ló fún mi lórí ọ̀fẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣọ̀lẹ, ẹ má wo aago alágo ṣiṣẹ́, ẹ má dàbí ara yín. Always be yourself, always be yourself. I said peace is not the absence of conflict o, but the ability to cope with it.
Kì í ṣe gbogbo ibi tí a bá ti jà ló jẹ́ pàlàáfíà wà ń bẹ̀ láà ṣe jà o.
Because kí ló ń pè é, Johan Galtung, a Norwegian sociologist, ó ní pé there are two types of peace: positive peace and negative peace. Positive peace, òun nígbà tí gbogbo ẹ̀ tẹ́ bá gbà àlàáfíà láàyè, ó sọ tiẹ̀, ó gún mi, mo sọ tèmi, ó gún mi. Ẹ má pa ọ̀rọ̀ mọ́yàn lẹ́nu. Tẹ́ bá ṣe ń pa ọ̀rọ̀ mọ́yàn lẹ́nu, negative peace ni. Ẹ máa rí pé òkèèrè ló ń dùn, ìsàlẹ̀ wàhálà wà o.
Wọ́n kàn máa rè lórí ni.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ìṣàpẹẹrẹ yìí.
Wọ́n kàn máa rè lórí ni. Wọn ò ní sọ kúlẹ̀kúlẹ̀.
Ọkọ àtìyàwó ọkọ àtìyàwó, bóyá wọ́n ń jà, ẹ̀bọ̀ kọ́ ni má sọ̀rọ̀, mo wà níbí báyìí, mo ti wà níbí báyìí, obìnrin ò sọ̀rọ̀, má sọ̀rọ̀, òun ní gbogbo o. That person is sitting on a keg of gunpowder. Ṣé tó máa explode báyìí ẹ̀ ní nǹkan tá à ń sọ
Lẹ́sẹ̀ máa ń wò pé nǹkan kékeré ló wá bí ẹnu, kí ló ṣe tó bí ẹnu ẹ̀ ní mọ̀ pé ó ti ń
ẹ̀ gbà láàyè láti sọ̀rọ̀ tó pé odidi ẹ̀mí ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ lè máa ń gbèyàn ni. Ẹ wo ìwé aláwìyé taka Aládé Wùwo, ẹ ti gbàgbé ni. Ọ̀rọ̀ gbénú títí títí, kò mọ ibi tó máa sọ sí. Ó wá lọ wa ilẹ̀, ó wa ilẹ̀, ó wá pariwo Aládé Wùwo. Nígbà tí igi ìbẹ́pẹ wá wù bẹ́ẹ̀, ẹ wọ àwọn trunk igi, àwọn bíi stems ẹ̀yẹ tó bá ti wá fún wa, Aládé Wùwo wá ní àwọn ò tó àṣírí kankan fún ẹnì kankan. Ọ̀rọ̀ ni o. Ẹ gbà láfíà láyè.
Làwọn Yorùbá ṣe máa ní ògiri létí.
Ó létí ènìyàn ló jẹ́ bẹ́ẹ̀.
jẹ́
Ẹ̀hẹ́n, lára òwe tí mo gbàgbé yẹn ni. So kọ́lọ̀ kó ràn wá lọ́wọ́.
Àmín o.
Just always be yourself. When you look into the mirror, ta lẹ rí? Ara yín lẹ rí o, èmi kọ́ lẹ máa rí bẹ́ẹ̀ o. So ẹ gbé gbèsè gba tí make your hay while the sun shine. Táwọn ẹgbẹ́ yín bá ti ń ṣe, ẹ máa ṣe. Ẹ máa ṣẹ́ni ó lè má sọ owó, gbogbo owó kọ́ ni o, owó kọ́ ni gbogbo nǹkan o, but opportunity yẹn máa dé.
Ìgbà ara là á búra.
Tó bá dẹ̀ ti dé, is your profile, is your CV that will speak for you. Gbogbo award tí mo gbà lẹ́nìí, kì í ṣe pé bóyá mo lọ fowó rà mí, mo ṣe. No, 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 no. Nígbà tí profile, somebody will just, èèyàn kan á kọ̀ dárúkọ yín, wọ́n á kọ̀ lọ wo profile yín, wọ́n á kọ̀ download àwọn ọ̀rẹ́ pa ẹni yìí suit position yìí, ẹ jẹ́ ká fún. Sí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò sí iṣẹ́ kankan tó useless, kò sí iṣẹ́ kankan tó useless o. Gbogbo iṣẹ́ pátápátá ló ní ìtumọ̀.
Lórí bẹ́ẹ̀ tí ẹ ṣe mẹ́nubà pé kò sí iṣẹ́ kankan tó useless.
Kò sí.
Lórí iṣẹ́ móhùn ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, máa lọ sókè lọ́n. Tá a bá padà dé, àwọn ìbéèrè sì pọ̀ lẹ́yìn lẹ́yìn dáadáa tá a máa wá mú lónìí sàn án lórí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ láyìíká àti agbègbè yìí.
Ó dà. Ó dà.
Ẹ̀ nítorí bàbá ní tanra wa, bóbìnrin kọ́ṣẹ́ télọ̀, bó bá jáwùjọ àwọn ọkùnrin wá ní kíni àwa ń sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀.
Ayé àtijọ́ nìyẹn.
Kò síbi tí ò ní tiẹ̀, kò síbi tí ṣe ò sí. Ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún ká dá mi mu nọ́mbà bá ti dá tọ́ mi ẹ̀ bá padà dé, a wá bọ́ sí ìpele ìfọ̀rọ̀wérọ̀ abala mi. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀ o.
Èso àjàrà tí àwọn òyìnbó ń pè ní grape jẹ́ èso tó pọ́n lórí igi tó sì wà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àwọ̀ bíi aláwọ̀ ewé, àwọ̀ pupa àtàwọ̀ purple. A lè jẹ wọ́n bí èso tàbí lò wọ́n láti ṣe wáìnì ẹlẹ́rìndòdò. Èso yìí kún fún oríṣiríṣi àjìrà bíi vitamin C, antioxidant àti potassium tó jẹ́ kí wọ́n jẹ́ èso àmúyẹ tó ní àǹfààní púpọ̀ fún ìlera. Díẹ̀ nínú àwọn àǹfààní pàtàkì tí ó wà nínú èso àjàrà tóyìnbó ń pè ní grape nìwọ̀nyí.
Àbójútó ìlera ọkàn àti ẹ̀jẹ̀. Èso àjàrà jẹ́ orísun pàtàkì ti potassium tó ń ṣe ìrànlọ́wọ́ láti ṣàkóso ẹ̀jẹ̀ ara. Ara àwọn àmúyẹ tó wà nínú èso yìí là ń pè ní resveratrol tó lè ṣe ààbò fún ọkàn láti dín ewu àrùn ọkàn kù. Èyí jẹ́ kí èso àjàrà jẹ́ apá kan tó dára nínú oúnjẹ tó dá lórí ìlera ọkàn. Ẹlẹ́ẹ̀kejì, ìlera ojú. Èso àjàrà ní ohun tí èdè òyìnbó ń pè ní lutein àti zeaxanthin, léléyìí tí wọ́n jẹ́ ìdènà àrùn tó ń ṣe pàtàkì fún ìlera ojú. Wọ́n lè dáàbò bo ojú lòdì sí àìlera bíi cataract àti àwọn àìsàn tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọjọ́ orí tí ó sì lè fa pípàdánù ìran. Ẹlẹ́ẹ̀kẹta, ìdènà àrùn jẹjẹrẹ tí àwọn òyìnbó ń pè ní cancer. Àwọn àmúyẹ tó wà nínú èso àjàrà bíi resveratrol àti polyphenols ti fi hàn nínú ìwádìí sáyẹ́ǹsì pé wọ́n lè dín ìdàgbàsókè àrùn jẹjẹrẹ kù nínú àgọ́ ara. Èyí jẹ́ kí èso àjàrà jẹ́ èso tó wúlò láti fi kún ètò ìlera ìdènà àrùn jẹjẹrẹ. Ẹlẹ́ẹ̀kẹrin ni ìtọ́jú àwọn ẹ̀lọ́ inú. Fáíbà tó wà nínú èso àjàrà dára fún ìtọ́jú àwọn ẹ̀lọ́ inú torí ó máa ń fún ara ní okun, ó ń ran ara lọ́wọ́ láti ṣiṣẹ́ dáradára, ó sì ń ṣe ìdíwọ́ fún àìrígbẹ̀yà tí ó jẹ́ kí ẹ̀lọ́ inú ṣiṣẹ́ dáadáa. Àwọn àǹfààní mìíràn tó wà nínú èso àjàrà. Vitamin C tó wà nínú èso yìí ń gbé ètò ìdáàbòbò ara sókè. Vitamin K àtàwọn mineral tó wà nínú rẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún ìlera egungun ara. Fi èso àjàrà kún oúnjẹ rẹ láti jẹ́ kí ìlera rẹ péye nítorí àwọn àjìrà tó wà nínú rẹ̀ lónìí.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Orí ètò Iyọ̀ Ayé náà lẹ́ṣin wà lórí móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí Ìyàgànkú ní ìlú Ìbàdàn. Orí ètò Iyọ̀ Ayé, inú mi dùn, mo lérò pé ẹ ti ń kọ́ àwọn nǹkan kan, ẹ ti ń fẹ́ mú un lò. Bẹ́ẹ̀ bá ti kọ́lẹ̀, ẹ lè máa rántí pé nǹkan báyìí, nǹkan báyìí mo mà ní mo fẹ́ ṣe é, á sì di ṣíṣe lágbára Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ bọ́ sí abala àbí tí mo ti fẹ́ béèrè lọ́wọ́ àlejò mi. Ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ níbi tó dé lórílẹ̀‐èdè Nàìjíríà, torí mo mọ̀ wípé ilẹ̀kùn ní yín, ẹ̀rínú ẹ̀rọ̀dè. Tá a bá sọ pé nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bó bá jẹ́ni tí gbogbo àwọn ohun tó ti mọ̀ náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀rọ̀nú ẹ̀rọ̀dè. Bó bá ń sọ̀rọ̀ náà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé bá a bá lọ Port Harcourt ní, à á lọ Ogun State lọ́la, à á lọ Àbújá lọ́túnla. Mo gbé fún yín, mo gbé fún yẹn, kì í tẹ̀tì láti máa tẹ̀síwájú àbí bóyá ìṣinilétí wà níbì kankan, mo mọ̀ bẹ́ẹ̀. Òun ló máa jẹ́ kí n béèrè nílẹ̀ Nàìjíríà, ipò wo ni ẹ bá iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nígbà tẹ̀yin bẹ̀rẹ̀? Ipò wo ló wà báyìí?
Ẹ ṣe àtọkùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, transformation, ideas, knowledge, impact is very key o. Bẹ́ẹ̀ kí ni nǹkan tá a rí sí ni pé ọ̀pọ̀ ò fẹ́, wọn ò fẹ́ gbìyànjú. Just like what is going on, social media is very very important. Mo rántí gbàtà wà ní IIJ, lecturer wa, Mr. Femi Ọ̀ṣunnísì ní Tribune, ó sọ pé nǹkan kan ń bọ̀ o, ayélujára ni wọ́n ń pè é. That was 2011. Wípé nǹkan kan ń bọ̀ o, wípé ó máa sweep everybody off the ground, pé kó ní kálukú gbáradì.
Ẹni tí ò bá dúró re.
Bẹ́ẹ̀ ni, tó bá dúró re. Yes, everybody nísìnyí wọ́n kọ́ra wọn sí sọ̀rọ̀sọ̀rọ̀, bí wọ́n ti gbà wípé there are do's and don'ts when it comes to broadcasting. There are do's and don'ts o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ní fẹ́ lọ jìnnà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní èèyàn kan báyìí tó wà láti mọ́lé ọdún 2 báyìí nítorí pé kò mọ òfin. Ìgbà tí ò mọ Kò mọ òfin tọrọ mọ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Tọrọ mọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Ó ṣe in-depth research, ó lọ́ allege èèyàn of rape. At the end of the nígbà tí ẹgbẹ́ tẹ̀ ṣe tán pé okay, wọ́n fẹ́ràn lọ́wọ́ wà tó ní pé okay, bó tẹ̀ jẹ́ pé kò tí ì ṣe okay, báwo lọ ṣe lè ràn lọ́wọ́, wọ́n realize pé school cert holder ni, kò develop ara ẹ̀ rárá, ó dẹ̀ bá rẹ̀ lórí.
Kò sí ìwé àṣẹ tó ti ẹ̀rọ gbà mọ́ ohun tó ń ṣe lọ́wọ́.
Kò sí Ó dẹ̀ wà lórí afẹ́fẹ́, ó dẹ̀ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn náà ló ti di wọ́ọ̀lù kọlù nìyẹn náà.
Ẹ wá jẹ́ ibi bọ́ọ̀lù kọlù tẹ wá mẹ́nubà. Ẹ ṣé ẹ lérò pé èyí tẹ́ ẹ jẹ́ àgbààgbà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má bínú o, ṣùgbọ́n wọ́n ní bójú bá ń ṣe pin, ó yẹ kéèyàn ó yọ kó fi hàn ojú pé ohun tó ń ṣe yìí pin ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ́dẹ̀ sọ wípé àríṣe láríkà, àríkà bàbá rẹ̀ gún ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àgbààgbà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ń sìn yìí, àbáwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ míì, oríṣiríṣi àwọn kíláàsì la sọ pé èmi ń ṣe tírénì o, èmi ń ṣe tírénì o, èmi ń ṣe tírénì o. Esma, mo wà lára àwọn tí wọ́n ti ṣerú tírénì bẹ́ẹ̀ fún gẹ́gẹ́ bí lecturer tí mo ti kọ́ kíláàsì, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn á rí wípé báwọn ọmọ yìí bá ṣe tírénì, wọ́n lè lọ́sẹ̀ 3, wọ́n lè lọ́sẹ̀ 4.
Ẹ ti rí báyìí, tó bá máa fi sọpọ́n ṣe tán, àbí mi ò tiẹ̀ ní ṣe tán. Àwọn tí wọ́n gbé kinní yìí kalẹ̀, wọ́n ti sọ pé a fún yín létò lórí afẹ́fẹ́. Débi wípé nígbà tí àwọn tó wá ti fún létò lórí afẹ́fẹ́ yìí, ìwọ tó o bá takò, wọ́n á rí ẹni rí wípé kò fẹ́ ká dàbí òun ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, onílùú ò ní fẹ́ ó tú, á máa wá káyàn lára pé wọn ò dẹ̀ ń ṣe kinní ìbáyìí, ẹ máa baṣẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́.
Ó tú.
Kí lẹ rí sílẹ̀ yìí?
Ṣé mo wí pé a ní nǹkan tá à ń pè ní training, retraining and unlearning. You have to learn, unlearn and relearn. Kò sí ẹni tó mọ̀ nǹkan kan tán. Because tá à ń sọ ní pé nǹkan tó bá ń kọ́ kó yànnà náà, as in make yourself a professional in whatever you are doing. Nǹkan tẹ́ sọ ha, tí bá ní kí n bọ́ sí nǹkan tẹ́ sọ yẹn, á ní agbára o.
Ah, ẹ bá ń bọ́ sí o.
But ibi tí mo fẹ́ lọ gọgọgọgọgọ, kí ló lè mú èmi tí mo ní masters in journalism tí mo tún wá padà wípé mo fẹ́ ní College of Broadcasting yẹn sáà ní, and I did, mo dẹ̀ mọ̀ má lọ sí gbogbo àwọn kẹ́kọ̀ọ́ tẹ̀ ń sọ yìí.
Tẹ́ wá tún padà sí IJ.
Whatever I want to do, I do, so that wọ́n ṣe torí èdè, torí ọ̀la kábàlẹ̀ lẹ́nu ọ̀rọ̀ yìí náà ni. That's why mo ò dúró nítòsí Christian University, ẹni tó bá mọ bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni, bóyá bí ọdún bíi 2 3 sẹ́yìn ní tẹ́ ń wí yìí, lẹ́tún lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Bó ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ dáadáa.
And nígbà yẹn gbà tá, there are so many cases, àìmọye àwọn broadcasters ń fall victim. If I wà nínú class ọjọ́ kan tá láti pè kan, aláti pè ọ̀gá kan pé ẹ jọ sà, kí ni ìbáyìí báyìí báyìí lọ o, ẹ sọ fún ẹni tó ń sọ̀rọ̀ yẹn pé kó stop, pé torí wọ́n máa gbé e pẹ̀lú torí ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́wọ́ ni, because ẹ̀kọ́ yẹn ó ní ṣe pẹ̀lú practical ojú ọjọ́. So what I'm saying is pé ara ẹ̀ ló ràn lọ́wọ́. Àwọn training school kọ́ẹ̀kọ́ẹ̀kọ́ẹ̀ tó bá yá, because oníkálukú kan tá máa jẹ là ń wá kiri. There are certified institutions where you can go and you also, anywhere tó bá dé, tó bá tender certificate ẹ, wọ́n á gbé fún ẹ. So èmi ò blame wọn. Wọ́n ti sọ di, àwọn kan sọ di bí ìgbà tá à ń kọ́ṣẹ́ tẹ́lẹ̀, tó máa wá bá ọ̀gá, tó máa ní ọ̀gá mi lélẹ́yìí.
Ọ̀sẹ̀ 2 mo kàn fẹ́ lò tí ń fi ṣe freedom o.
Kò sí nǹkan tó jọ. Kó má dàbí ìpolówó ni. Ọ̀gá wa tó jẹ́ president wa, as in Association of Nigerian Broadcasters.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ ti polówó, èmi fúnra mi ní ń pe president pé ẹ sà, ẹ ti ṣe polówó lórí ètò Iyọ̀ Ayé, ẹ bá ń send owó.
Tí ó ṣe mọ̀, àwọn fúnra wọn ní institution, because whatever it is tá a bá fẹ́ correct, wọ́n ní, "Show me your friend and I will tell you who you are." Whatever we want to correct, ṣé wọn pé bí mo tún ṣe wà yìí, wọ́n tún ṣe lọ ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wọn, torí mo rí oore ọ̀fẹ́. And I'm like, ṣé àwọn oníṣàmùsọ kì í ṣe pé bóyá mi ìmọ̀ nǹkan tó ń kọ́ bẹ́ẹ̀, mo pé knowledge is knowledge, eh, you cannot stop. Once you stop learning, you start dying.
Ẹni tó bá sọ pé òun ò lè kẹ́kọ̀ọ́ mọ́, ó ti ń kú lọ.
You start dying. So many things, and I just thank God pé every day. So ìwọ tó mọ̀ tẹ́ pé nǹkan tó operate 10 years ago ló sì jókòó tì báyìí, ah, ẹ sọ pé ó ti lọ, ó ti lọ, because opportunity yẹn máa wá lọ́jọ́ kan tí wọ́n á rí pé ó ti di archaic knowledge, torí ti wà outdated knowledge, torí ó ti ṣe kí ni, ó ti bá sẹ́yìn. So I'm just telling you, ẹni tó bá létí kó gbọ́. If you want to go to school or college, go to the right one. Ẹ lọ Google ẹ, you will get the right one, àwọn tó ní stuff. Ẹni tó bá mi ò president, ṣé mo lè dárúkọ president mi? Ṣé mo
Ẹ dárúkọ ọ̀gá wa.
Kí dárúkọ ọ̀gá wa? Everybody knows him as Mr. GRA Abdulrazak Abdulgani.
GRA. Abdulgani.
You will know that he is an authority when it comes to broadcasting. He's also an accountant.
Àwọn téèyàn fi ń tọrọ.
Àwọn tó Téèyàn fi ń tọrọ when it comes to broadcasting. Ẹ pé ah, mo dúpẹ́. And that's why I quickly went again to his institution. Institution wọn yẹn, wọ́n dẹ̀ ń ṣe diploma, àwọn tó ń ṣe wọ́n tó ṣe ẹ̀yàn sá. In fact, you will get it pé within a space of time you are good, because àwọn tó, we have doctors.
Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń sọ nǹkan kan, Yorùbá máa ń sọ nǹkan kan, ó ní ohun téèyàn ò bá ní lè fún yàn.
Àwọn doctors ló kọ́ wọn. You cannot give it out. O ò lè fi fún yàn, ó tọrọ ẹni. So ò bá gbé lọ síwájú, ò bá gbé lọ sẹ́yìn, a sì máa ṣe kí ni, we are still coming back at the center.
Ó dà, ẹ já kúrò lórí ìyẹn pápápá. Ìbéèrè tí mo fẹ́ béèrè nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, nǹkan kan ó wọ́pọ̀ dáadáa.
Yes, ma'am. Bẹ́ẹ̀ni.
Máa ló wọ́pọ̀ dáadáa lóòótọ́. Kò sí di iṣẹ́ tí ò sí o. Bó jẹ́ di iṣẹ́ télọ̀ náà ni, bó jẹ́ di iṣẹ́ hairdresser, bó ṣe di iṣẹ́ kinní kan, olúkúlùkù orúkọ tó bá fẹ́ sọ ọmọ ẹ̀ náà ni ó sọ. Kí lẹ rí sí àwọn obìnrin, torí pé ó jẹ́ ètò obìnrin?
Bẹ́ẹ̀ni, Iyọ̀ Ayé.
Bẹ́ẹ̀ ni, torí pé ó jẹ́ ètò obìnrin ló fẹ́ mú mi béèrè béèrè. Kí lẹ rí sí àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n gbàgbọ́ wípé béèyàn bá ti fẹ́ lọ ṣiṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, mo gbọ́dọ̀ sọ pé èmi àtọ̀gá kan àjọ ní ìbáṣepọ̀, àbí mo fẹ́ ẹnìkan bẹ̀ kó lè fún mi ní ipò báyìí? Ṣé kinní yìí ṣó pọn dandan kóbìnrin ṣe bẹ́ẹ̀ kó tó di pó di ẹni tó ń gbóhùnsáfẹ́fẹ́, àbí kí nìdí táwọn kan fi ń ṣe é?
Atọ́kùn, ẹ má làágùn jìnnà. Gbogbo kò síbi tí ìṣe ò sí o. Gbogbo ibi la ti ń pàdé ìyàlẹ́ o.
Mo minister in word ní church ní wíwábí last week. Mo dẹ̀ sọ fún wọn, wọ́n wò mí, wọ́n rò pé bóyá drama ni mo ń ṣe. Mo níbi tí mo dé yìí, mo ní tó yẹ pé mo ń gbà fún wọn ni, tó yẹ pé mo èyí má jìṣẹ́ bóyá ọkọ̀ kan lèèyàn máa ń fẹ́, tó bá yẹ pé kò síbi tí ò sí o. It's just because I am a determined person. It's just because I have made up my mind. I have made up my mind. Bí mo lè ṣe fi kọ́ àwọn ọmọ mi nìyẹn. You will be who God says you will be. Tó o bá ṣe mistake pé o tẹ o gbé rẹ̀ lẹ̀ fún wọn, ṣebí social media ọ̀dẹ̀ tí dé, ó ṣe ti wá dé wá dé báyìí. Mo dẹ̀ sọ fún wọn, mo ní nudity, gbogbo èyí tẹ̀ ń post, gbogbo rádàrá tẹ̀ ń post yẹn, a time will come. Facebook kò kí ń gbàgbé o. A time will come, òun bàbá yìí gbé wá. Tó bá ti wá bẹ́ẹ̀ gbé wá yẹn, bóyá ó ti ṣeé ṣe kó jẹ́ ìyàwó president nígbà yẹn, ó ti ṣeé ṣe kó ti jẹ́ ìyàwó pastor àbí ìyàwó G.O nígbà yẹn. Wọ́n wá gbé nude picture yẹn jáde gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, báwo ló ṣe máa feel? Ó ń tọ́rẹ ni. Bí mo ṣe jókòó yìí, mi ò miss word, I am not making mouth o. It's as if ó dé stage kan, mo bi màmá mi pé ẹjọ́ ṣé àbẹ́ lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ fún mi pé kọ́kùnrin máa lé mi kiri ni. And gbogbo profession tí wàá ti find ara mi, they will want to, like, everybody wants to have it. Not really because wọ́n fẹ́ mess up pẹ̀lú ẹ, but because they have the stuff. Mo ní ẹ tó ti marry 10 years ní ìgbà tí wọ́n sọ pé Ogun State University, àwọn ṣe masters, èmi ṣe first degree gbà yẹn. Wọ́n ti marry 10 years and he still want to marry me. Mo rántí pé mo wá sọ fún wọn pé má worry, ṣùgbọ́n yìí sì marry, ẹ jẹ́ kí èmi náà marry. Tó bá ti wá marry, àwọn àjọ continue. He still reminded me o. Èèyàn mẹ́ta ló wá sí ọjọ́ wedding mi o, tó ń disturb mi. Mo ní ẹ ṣáà jẹ́ marry. Wọ́n wá o, wọ́n dẹ̀ fún mi ní sign, but that does not make me to do it, because mo mọ ibi tí Ọlọ́run mú mi lọ. Mo ní àfojúsùn ibi tí Ọlọ́run mú mi lọ. Tí Ọlọ́run bá ti wá mú mi débẹ̀, àwọn instances kan ti wá. Mo jẹ́ community, mo jẹ́ chairperson community mi. Community yẹn ó ní ṣe pẹ̀lú mẹ́sàn-án ni wọ́n, mẹ́sàn-án ni community yẹn. Mo dẹ̀ pàpà wá jẹ́ èmi ní the first obìnrin àdẹ̀ tí ìròbìnrin mi tí mo jẹ́ chairperson. Mo mọ oríṣiríṣi tó ti yẹ, tó yẹ pé tó bá yẹ pé mo ti gbà fún wọn, àbí tígbà tí mi ò mọ̀ pé máa jẹ́ chairperson, tó yẹ pé mo ti mess up gbà yẹn, tá a wá pàdé ní.
Àwọn náà ni wọ́n á padà máa sọ̀rọ̀ pé kí ni ẹni tó
Mo wá sọ fún àwọn ọmọ, mo ní imagine, ṣé ó ṣeé ṣe kí wá jẹ́ chairperson wọn? Kò possible, kò possible. So ẹni tó bá létí kó gbọ́. À ń sọ fún yín, you don't need to sell yourself. You have a stuff, you have a gift. Bíbélì tàn kan ní pé the gift of a man maketh way for him to bring you before great men, not me men.
Ẹ̀bùn ẹni ó lànà fún ẹ.
Not me men. Ọlọ́run ti dẹ́ ẹ dáadáa, kò sí nǹkan tó ń wá tí Ọlọ́run. All that matter is ìwọ ṣiṣẹ́ tọ̀ and you see yourself. Lecture ni mo ti ń bọ̀ sí, and the guy just say, "Ah, mummy, òun ń ṣe iṣẹ́ tíátà o, ẹ wò ó, máa invite yín o." Nǹkan kan ní náà, èmi náà mo tún fẹ́ dàgbà jù níbẹ̀, because èmi ń wá ẹ̀kọ́, mo dẹ̀ ń wá ìmọ̀. Ẹni tó bá dẹ̀ ń wá ẹ̀kọ́ àti ìmọ̀, ẹ sì understand, ẹ̀hẹ́, irú wọn ò wà lójú kan. So mo kàn fi Ọlọ́run ọba bẹ̀ wá ni. Every year ní Facebook máa ń mark anniversary.
Tá a máa rán wa létí.
Ọ̀gá kọ̀ọ̀kan ò bá disturb ẹ, tó bá kàn ọ̀rọ̀ gidá, and that's why I make it. Èmi ò kí ń wá iṣẹ́ o, iṣẹ́ máa wá mi ni o. Jẹ́ tó bá gbaṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, jẹ́ kó gbaṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n gbáyé lọ́wọ́ ẹ̀, tún lọ tún ẹ̀rọ ẹ̀ kó.
Tó o bá mọ ohun tó o gbé dání.
Mo ti ta paper rí, mo ti ta newspaper rí. Newspaper tí mo ta yẹn, and mo dẹ̀ ṣe first degree tí mo ń ta yẹn, mo tún wọ̀ pé àwọn tó wà under the bridge lẹ́kọ̀ọ́ yẹn, wọn kì í gbogbo undergraduate tó pọ̀ jù ní wọn o. Newspaper tí mo ta yẹn ni mo dé International Pay for West Africa, mo lọ supply wọn, supply wọn. Lọ̀gá yẹn tó jàbí manager bá rí mi lónìí, wọ́n á ní, "Ah, something tells me you are not an ordinary person." Mi máa bá sọjọ́, mi bá rojọ́ o. The next thing, wọ́n wá ní kí n mú CV mi wá. Bàtà wá rí CV mi wá ní, aha, opportunity yẹn wá ṣí. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ nípa opportunity lẹ́ẹ̀kan yẹn, ó wá ṣí. Wọ́n wá ń wá it's a communication officer. Mi dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò. Wọ́n wá wá ṣe communication officer. Wọ́n débẹ̀, wọ́n ní, ah, ipe ìkọ̀kọ̀ báyìí dé pé, ah, something tells me pé you will do it. Mo ní ẹ̀ èmi dẹ̀ study banking and finance.
Finance.
Àwọn English ni wọ́n dẹ̀ ń wá. Ṣé ẹ pé mi ò bọ́lọ̀ ti bẹ̀tẹ̀ mi ẹ̀bẹ̀ kan tí mo sọ yìí, àwọn 10 ló wá tó jẹ́ English, èmi nìkan wá jẹ́ banking and finance. Ọ̀gá mi wá sọ pé admin manager wa, general manager admin wa ń gbà, ó wá ní pé, "I said you can do it." Bí mo ṣe wá wá nìyẹn. Ṣé pé wọ́n ṣe gbogbo interview yẹn, I was just praying. Wọ́n wá fún mi ní, wọ́n fún wa gbogbo wa ní newspaper ká máa kà á. Wọ́n fún mi ní success. Wọ́n wá lọ sí toilet, mo ní, "Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi. I love this job, you know I love anything communication." And at the end of the day, èmi nìkan ni wọ́n mú. MD wa, tẹ bá dé MD wa, MD wa tó báyìí, ọ́fíìsì mi ló fèsì MD wa. I also communication gadgets ẹ mọ̀ everywhere this àsìkò ọlọ́mọ pọ̀ ọ̀nà mi ni. MD kò believe because àwọn expatriate náà ní company yẹn tẹ́lẹ̀, is company àwọn òyìnbó ni. Ó ní kò believe bígbà tí wọ́n dọ́gbọ́n sí ni. Mo kọ̀ rí ìgbà tó ń mú lẹ́tà wá, mo sọ fún wọn sí mi pé, "Ah, mummy, èmi náà mú lẹ́tà wá fún o."
Lẹ ṣe ń sọ̀rọ̀ gbáradì.
Òun ni mo ṣe sọ wípé ẹ gbáradì
Láti kékeré lẹ́lẹ́ tí ń jókòó tí móhùnmáwòrán.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ti mú bírò, tẹ́ mú gègé àti ìwé.
Kò sí kan. Ọmọ mi bí mi lọ́jọ́ kan, 8 years ó wà, mo wá ṣe assignment ẹ̀ tó ní, "Mummy, why is it that you know everything?" Mo ní, "I do not know everything because I want to know," and that is just bó ṣe gbà mí síbi iṣẹ́ yẹn nìyẹn. Ọ̀gá mi, ó gbé mi sókè, ó gbé mi sókè, ó ní, "Mo sọ pé o lè ṣe, mo sọ pé o lè ṣe." What am I trying to say? MD yẹn tún invite me, ó wá interview mi, ó wá interview mi pé báwo ni ṣe ọ̀nà sáà ṣe. Èmi dẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́. Bó ṣe ní bó ṣe tó bá ní nǹkan tó kọ, ọ̀gá mi ní kí n wo nǹkan tó kọ. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú International Paint for West Africa ni.
Ah, ó ga. Ẹ ti mọ̀ pé àlejò mi wọ́n wà fully loaded dáadáa, wọ́n kún dáadáa ni mo ṣe máa ń sọ lórí ètò Iyọ̀ Ayé wípé ẹni tó bá tàn láì ní ìtàn, irú wọn ni kì í pẹ́ tán. Béèyàn lòun fẹ́ ọ̀gá abì kan torí pé kinní kan, ìjọ́ tí wà àtọ̀gá bá jà, ọ̀gá náà ni ó ṣe tánà díẹ̀ tí wàá tún fi kúrò. Ṣé kò wàá dáa kó o mú láti bí pẹlẹbẹ tó o bá gbé nǹkan yìí dání? Kò dìgbà tó o bá fara ẹ tàfàlà. Ibi tá a ti máa dágbére lórí ètò yín, ètò Ayọ̀ Ayé fún ti òní rèé. Ìwọ obìnrin kan tó wà níta ń bẹ̀ yẹn, tó wo ètò yìí lónìí, tún èrò ara ẹ̀ pa. Àtọmọdé, àtàgbà àti wọ ọ̀dọ́, tún èrò ara ẹ̀ pa. Oorun tó wà lókè yìí, ó tó aṣọ ọgbẹ́. Gbogbo àwa tá a máa ń sọ pé mo ti dàgbà jù, mi ì lè ṣe kinní kan, mo ti dà, àwọn tó ń tijú yẹn, bó bá padà tó yíwọ́ fún ọ lọ́la, wọ́n á bú ẹ náà ni, wọ́n á lò ṣègbè ewì ẹ dáadáa. Àkókò tọpọlọ ẹ wá sí tó o wò pé mo máa ṣe lè ṣe kinní yìí, ṣe ìgbà ara làá búra. Ẹnìkan kì í bú Ṣàngó nígbà ẹ̀ẹ̀rùn. Tó inú wa dùn pé a pè yín, ẹ wá o.
Ẹ ṣeun.
Inú wa dùn. Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn ará ilé.
Ambassador Mrs. Yetunde Ọmọlọlá Aishida lórúkọ mi o. Èmi náà rèé o. Ah, nǹkan tí mo kàn ti fẹ́ sọ, let me go with this pattern words that says, obìnrin ni mí, mo pé lọ́lá, obìnrin ni mí, máa rìn máa ṣoge, máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún ṣapá gẹ́gẹ́, èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi ni. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́yẹn.
Èmi láńgẹ́lì ọmọ A gbọ́dọ̀ fìyẹn lẹ̀.
Áńgẹ́lì ni mí. Ó dà, ẹ bá ń há díẹ̀ mọ́.
Elédùmarè ló mọ̀ mí.
Ló mọ̀ mí, èmi nìyá kó wá ẹgbẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́, kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. What are we trying to say? You are so important. You are so important. Obìnrin, ẹ káràmásìkí àti ṣe rere, Ọlọ́run á sì ràn wá lọ́wọ́.
Àmì. Tó Títí di ọ̀sẹ̀ tó bọ̀ tá tún máa pàdé lórí ètò yín, ètò wa Iyọ̀ Ayé, níbi tá a ti ń gbé àwọn obìnrin tó dáńtọ́, tí wọ́n wuyè, tá a lè rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tá a lè rí gẹ́gẹ́ bí àwọn obìnrin àrítọ́ka sí wípé àwọn eléyìí wọ́n ń ṣe dáadáa láyìíká àti agbègbè wa tí wọn ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn.
Àlàáfíà ní fún wa.
Ẹni tó bá tàn láì ní ìtàn, irú wọn ni kì í pẹ́ tán. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ọ̀hún, orúkọ mi ò yí padà, Adùnọlá Ọlábọ̀dé, Adùn Vocals. Èmi Queen Esther yín òun lórí afẹ́fẹ́. Ẹ ṣeun gan nínú wádùn torí pé ẹ̀ ń wò wá o. Ìkànnì Dominion 106.1 FM á wà fún yín ní gbogbo ọjọ́. Ẹ̀yin náà ẹ máa wò wá, ẹ like, ẹ share dáadáa sọ́dọ̀ àwọn tó jẹ́ wípé á tún wúlò fún wọn o. Títí dìgbà míì, ká fire pàdé.